Fátókí wá, bá pe Fátókí wá, ọ̀ kú. Bá pe Fátókí wá, ọ̀ kú. Ẹnu wa yìí, àìgọ́mì fún ọ, ọjẹ́ àìbọ̀ sọ̀rọ̀, ọ̀gbà.
Àjẹlé ọ̀lẹ́ òsáró kùkù ńgbọ́dọ̀ kùkù ṣèbí ọba wọn ni kúkú kọ́pa gbòó gbọ́ sẹ́kù èlé kó pawó ọ̀ọ́kù gbọ́ pawó ọ̀ọ́kù ikú ní lé ọkì.
Ẹ má dùn yẹ̀yẹ́ rẹ̀ lóhùn. Àjẹ́ ní ọ̀lákẹ́ ọ̀sán lọ sọ́kò ń bọ́ lójú àwọn ẹlẹ́yìn òtó. Ó ń yẹ̀yẹ́.
Ẹni bá pẹ́ kẹ́mi ọmọ jayé orí tèmi lákìrí bòtò lójú àwẹ̀ o.
Ẹ ǹlẹ́ kábíyèsí, ẹ pẹ̀lẹ́, ọ̀gá o, ẹ kú àlejò. Kábíyèsí, kí ni ẹ wí? Aláwọn àlejò tó dé yín, kí ni ẹ wí? Ṣé ìrógò báyìí?
Wọ́n sàm bí.
Kí ni ẹ wí? Kábíyèsí, kí ni ẹ wí?
Ẹ ṣàṣeyàn, kí ni àwọn tó wá wí, àwọn àlejò yín, kí wọ́n wí?
Ẹ wo awo, lílọ lẹ ń lọ yìí o, ẹ má wàá fojú wa sọ́nà o.
Ayọ̀lá ọ̀sìn tún kéwe. Èmi Fátókí agbóbì ńlá bọ̀pẹ̀lẹ̀, awo tí ń sawodé pèrè òkun, ọ̀pọ̀lọpọ̀ oògùn tí báwọn ìgbẹ́lẹ́rù, ọkàn tèmi náà ò fi ń lẹ̀. Bí ìbáṣepọ̀ pa dandan ni n ò ní lọ, torí mo ti wòye pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ wà ní aboyún mosùn mọ́mọ́jọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ejò ò ṣeé fi sórí òrùlé sùn. Síbẹ̀síbẹ̀ ejò tún ṣeé fi sórí òrùlé sùn o. Iná nìkan la gbọ́dọ̀ fi sórí òrùlé sùn.
Lóòótọ́ ni bàbá, bó bá ti yégun yín ẹ̀jẹ̀ ó yọrẹ, torí bẹ́rùbílẹ̀ bá jẹ lọ á padà wálé, bágùntàn bá jẹ lọ á padà wálé, ẹlẹ́dẹ̀ nìkan ní jàjẹ̀wẹ̀ ni, ẹ má pẹ́ padà wálé o.
Kábíyèsí o.
Àbọ̀rúbọ yẹ o.
Àbọ̀yè bọ́ ṣiṣẹ́ o. Ẹ̀yin ìlú, mo mà rí yín, ṣé ò sí? Torí tí ò bá nídìí, ejò égọ̀pẹ.
Ifátókí, kábíyèsí ló rán wa sí ọ, wọ́n sì ní kó ọmọ tẹ̀lé wa bọ̀ láàfin báyìí báyìí.
Èmi Fátókí, awo ńlá ti ń pa òun lẹ́kún, ẹ̀bì tí péjò póró paramọ́lẹ̀ ajùrù wàràwàrà, kí mọ́ bá ń bọ̀ láàfin, ṣé ò sí?
Bẹ́ẹ̀ ni, àgbàlagbà ara ti ń sáré nínú ẹ̀kan, bí nǹkan ò bá le àsìkò ní lé nǹkan o.
Ẹ mo mọ̀ pé lóòótọ́ bá a bá rágbàlagbà tí ń sáré nínú ẹ̀kan, bí nǹkan ò bá lé olúwa rẹ̀, á jẹ́ pé olúwa rẹ̀ ń lé nǹkan ni. Àmọ́ bẹ́ẹ̀ ti rí ìmúra wa sí i, èmi àtàbúrò mi Gbẹ̀du à ń sáwó lọ sí gbèrí òkun ni ìdajì ọ̀sà. Iṣẹ́ tí adániwáyé fi rán mi sáyé, mo fẹ́ lọ rèé jẹ gẹ́gẹ́ bí mo ti jogún rẹ̀ lọ́dọ̀ bàbá wa. Àbí Gbẹ̀du, kí ni ká ṣe báyìí?
Ẹ̀gbọ́n mi, ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, bẹ́ẹ̀ ni odò ọba ò ṣe rọ́lù. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé lẹ́yìn àtìgbà tí bàbá wa ti kú, ẹ̀yin náà lẹ́ ń ṣe bàbá fún mi, à á lọ ni o.
Fátókí, Ifá tó kí ààrẹ ń pè Ọlọ́run dífá, bí fá bá fọrí báyìí ò bá fọrí ńkọ́, ó yá láàfin.
Fátókí jẹ́ àtàlọ́fàmàdó tí bá ń yá àkìjẹ ọpẹ mọ́.
Ẹ̀yin yọlá.
Ẹ̀dá ọmọ Ádámọ̀, ẹ̀dá ọmọ adarí ń, tẹ́ bá ṣe hùwà mọ́ tán, tẹ́ bá hùwà kò tọ́ pamọ́, tẹ́ dájọ́ ìyà síbì kan, lọ́jọ́ ẹ̀san bá dé, ẹ ó máa
Kábíyèsí rèé, ẹ dákun, kí là á ṣe báyìí tí kábíyèsí ò fi ní fọwọ́ oṣù mú un?
Kábíyèsí náà mọ̀, kábíyèsí ló pe Fálékè, kábíyèsí ló pe èṣù lólè, kábíyèsí ló wo ọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́, tán wá kọ tí ọ̀gbọ́n iṣẹ́ bọ. Kábíyèsí, ẹ ti gbàgbé ni.
Ẹ Fátókí awo, èmi náà ti pe kábíyèsí ní bàbá, mo sì ti pè wọ́n ń kọ̀kọ̀, ohun tí wọ́n sọ náà ló ń gbọ̀n. Kábíyèsí ti wá gbàgbé pé ẹyẹ ńlá nífò ní sapá bíi gbàràngbàràn díáfún pẹ̀lú àròkò tí ó jẹ gbúrú ogbólóko. Wọ́n ní yẹkú má yẹkẹ̀, yẹkẹ̀ má yẹkú. Díáfún kú Johnson ọmọ alùkí jólóko ǹgbà táyé ń yẹkú Johnson láyé ń yẹ jólóko. Báyọ̀ bá yẹkú Johnson.
Gbẹgbẹgbẹgbẹ gbogbogbò sọ́ọ̀sọ̀n sún sẹ́yìn sọ́hùn. Ọba ní mímọ́ ọba lórí ohun gbogbo. Kábí mi ò sí Olódùmarè ní ó béèrè. Ẹ̀rọ Olódùmarè tí ó béèrè kò ní bí mi. Ọmọ wípé mi ló ń fi ṣe alákòóso gbogbo yín pátápátá. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o.
Kábíyèsí, ọba aláyé Ẹ wo, ẹ jẹ́ àṣẹ bí wọ́n ṣe ń ṣe o, kó lè bá àríbí ti rí gẹ́lẹ́. Kábíyèsí, ẹ gbàgbé ni wọ́n ní ikùn ní fagbárí ṣẹlẹ̀, àtàrí ni ò jẹ́ kóòrùn ó pàgbọ̀n sàlẹ̀, ọlọ́gbọ̀ngbọ̀n ní fapá rẹ̀ dágbẹ̀dú. Bàbá, ẹ má jẹ́ àfa ìfàkúfà léra wa lórí o.
Má sọ̀rọ̀ bí àsán bí àsán wájú mi mọ́. Ọmọ pé mo jẹbọ títí ní finú ogbó ṣe lé àgbò kété àforí òkìtì ṣe yẹ̀wò. Adífá fún ọ̀bàdàn kò sí njọ́ tí ń jagun kóyè kó yóò lẹ́ẹ̀ní kómi yíyẹ tèmi lọ. Ẹ mọ̀ pé kanra ní sọkọ́ tuntun ni àlàkalẹ̀ ń tòṣùmọ́rẹ́ ọmọ olóògbò tí kọ́mọ́dù kanra lágbẹ̀dẹ ni.
Kábíyèsí, ẹ gbọ́ o, ṣé ẹ mọ̀ wípé èèyàn ní ń bẹ lẹ́yìn ọba tí fi jáde bá tábí padà lẹ́yìn omi tán lẹ́yìn jà yín.
Ẹ padà, ẹ sún sẹ́yìn, ẹ padà, ẹ padà lẹ́yìn mi, ẹ padà kẹ́ ẹ sá kábákábá, kẹ́ ẹ sá kábàkábà, kẹ́ ẹ lọ lè kó sí kànga.
Abọ́ rẹ̀ ó ti wá dábàá o. Ẹ̀yin kábíyèsí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ yọ àgbò kan ṣoṣo ló yẹ kẹ́ ẹ fi bọ òrìṣà ìlà, ṣùgbọ́n gbélé ìtẹ́ wá ṣe yìí ó ti di 101 àgbò. Bẹ́ẹ̀ bá sì ṣe dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè yìí tó bá ilé já pẹ́rẹ́, yóò para alé, yóò sì para oko.
Mi gbégbénu sọ́hún.
Ẹ ṣé ẹ rúbọ nígbà náà? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ wọ́n ní ifá òṣèké, ọ̀pẹ̀lẹ̀ òkì parọ́, àfi bí oníkì ò bá ní gbọ́fá tó.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, ẹ̀yin Fátókì, gbòòrò wá rí báyìí, kí wàá ní nǹkan ẹ̀fọ́, kí ni nǹkan ẹ̀fọ́?
Ọ̀tún, ẹ̀yin ìlú mòye, ẹṣin tó ti kú lẹ fẹ́ mọ́ ta òun. Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn hòhò wọjà. Bí kábíyèsí bẹ́ẹ̀gùn lé báyìí, kábíyèsí ó kú. Bí kábíyèsí bọ òòṣà ọjà, kábíyèsí ó kú. Bí kábíyèsí bọ olúbọ̀nbọ̀ tìrì bọ̀bọ̀ bàbá ẹbọ, ikú náà ní. Ẹ ń kọ́ ha, kábíyèsí nìkan lẹ lérò pé yóò kú ni.
Tàtún ni.
Lẹ́yìn tí kábíyèsí bá papòdà tán, tí kábíyèsí gbé fùrù gàjà, ìọ̀tún ọ̀ tẹ̀lé.
Èrò o, n ò ní kú kúkú kan bí ò ṣe yíyẹ. Ikú mi èyá.
Ìyálóde ọ̀ tẹ̀lé. Mọ wá sípa. Lẹ́yìn ìyálóde, Lukosi ó kú. Lukosi Asípa ó kú. Ìyálọ́jà ó kú. Lẹ́yìn tí kú bá wá pa gbogbo àwọn olóyè tán, olórí ó kú, ààrẹ̀mọ pàápàá ó kú. Sẹ́rí gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n náà rógógógó àti agbọ́pa ọba yìí, wọ́n fi kú sẹ́fà jẹ́. Lẹ́yìn tí kú bá ti wá pa gbogbo olóyè tán, tí ò sẹ́ olóyè kankan mọ́, ikú wa bọ́ sáàrin ìlú. Èmi ni kú kọ́kọ́ pa pẹ́, ikú pa gbẹ̀du, ikú wàá pa gbogbo obìnrin ìlú, yóò pa gbogbo ọkùnrin ìlú, ọmọdé ilé ó kú, àgbàlagbà ó kú, gbogbo yín lẹ̀ kú tán.
Ọ̀dà Fátókì, ọ̀rọ̀ ti débi olókùn níbi tí àwa dé dúró ìfà yìí. Ọ̀gbọ́n Fátókì, èmi ló ń wò lórí ìjókòó, àwọn ọmọ tèmi ṣèké, n ò sì tí ì máa jẹun ọmọ. Mo sì mọ̀ wípé tẹ́ ẹ bá wo olóyè kọ̀ọ̀kan náà, kò tí ì sẹ́ni tí ń jẹun ọmọ inú wọn. Kí wàá la lè ṣe tí gbogbo ìlú ò fi ní kú tán, tí ò ní kó lóyè kankan, àti wípé bára kábíyèsí gan fúnra rẹ̀ bí ó ṣe yá tí ò ní kú, kí ni ká ṣe?
Bọ́rọ̀ bá rú ni lójú, àsìbílẹ̀ léèrè. Bàbá, ẹ fún mi lọ́wọ́ yín. Òjì òjì ará Ìrẹsà, ọmọ bá dúró ẹlẹ́kọ̀ọ́rọ́, ọlọ́gbọ́n dirù, ọlọ́gbọ́n tú. Ẹ̀yin ìlú, adélé títí tí adélékè irun orí, irun orí lé títí tí irun orí lékè àtàrí, àtàrí lé títí títí àtàrí lékè ọrùn. Ọ̀rọ̀ kọ sísọ.
Ẹ sọ náà ni ọ̀rọ̀ kí n tóbi ká fọ̀bẹ̀ bò ó, ẹnu là á fi sọ, ìdí là á fi jókòó, ibi a bá sì wí sí káàkó sí.
Fátókí, wọ́n lọ́pẹ́ ló ṣèké, àfi bó ní kiri ò bá gbọ́fá ní tó bá rí lójú ọpọ́n gan-an ni ó sọ fún wa.
Ohun táwọn alálẹ̀ sọ ni pé babaláwo tó gbóná yanranyanran ló tù fẹ̀ yìí tó wo ifá yìí wò, eléyìí ní Fátókí, òun lè tutù rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ó kọ yín mọ̀lẹ́ ń kí mọ́ fàyè. Ẹ wo, ẹ pawódà, ẹ tá wo ṣe o.
Fátókí, bóò láti wá sọ̀rọ̀ ètùtù, ségi láì lù ọ́ pa ni àbọ́kànrin làwọn alálẹ̀ fẹ́ gbà, àbá máa yọ apá rẹ lẹ́yọ kọ̀ọ̀kan, àbá fàṣọ dì ọ́ lójú, torí bàbá ṣe ṣe kọ̀ ṣàlàyé fún àbá dì ọ́ mọ́lẹ̀.
Ẹ gọ̀ ni gbogbo yín, ẹ sì mọ tẹ́ ń ṣe, ìfun yín ló jẹ́pọ̀. Bí gbogbo yín ò bá gọ̀, ẹ bẹ́ẹ̀ mi bá tiẹ̀ wá dífá tí mo kí fámọ́ra mi pé kí n fi ra mi ṣe tutù, ṣé kò yẹ kí gbogbo yín ó gbà mí nímọ̀ràn pé kí n má ṣe bẹ́ẹ̀? Ẹ ìwọ ọ̀tún tó ṣe kùn gbẹ̀dùgbẹ̀dù ọ̀họ́ ṣe fi ra rẹ lẹ̀. Ìyálọ́jà bí ọ ti pera rẹ, ọ̀wá ń sọ̀rọ̀ ẹ̀sọ́ ẹnu pẹrẹsẹ bí àti ọ̀nla, kí n fi ra mi ṣe tutù. Ìlú ni bàbá mi sì tó ikú, kí ni èrè rẹ̀? Kí ni ó jẹ́ èrè agbowó ka tèmi?
Tí gbogbo ẹ̀ tó wà tó tu ìlú ń wàá tan iná mi ń tàn jáde kúrò lórí àpèrè yìí. Ìgbàlú àbúrò ẹ yóò á tàn lọ wọlé, yóò bọ̀ sínú orúkọ ọba, yóò mọ̀ sí ìlú lọ kí ọmọ máa jà sí asán.
Kábíyèsí ẹ gọ̀.
Kábíyèsí.
Kábíyèsí ìbáwá nílà káyè apẹ́kẹ́mi fẹ̀mí ara mi lẹ̀ kábúrò mi ó máa ṣèlú lọ. Ẹ wo, ẹ má di sọ̀sọ́kúsọ o. Ẹni tó kú ìbá kú, ẹni tó kú ìbá kú ní tèmi Fátókí ọmọ Fádàyísí gbẹdú.
Ẹ ṣe bí wọ́n ló dífá.
Sọsọsọsọsọ.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara kọ́ wá gbé lọ sí ìrókò olúwéré. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o, kèpẹ́ o kejì náà ẹ wá bá wa lárúṣẹ́gun kèpẹ́ o kejì náà bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ, Ọ̀rúnmìlà rí jẹ orí mu òṣì wá ń gbénú gbẹ́wòrán bàbá.
Ìkà ni ọ́, ìkà ìkà ni ọ́. Èmi ló yẹ tó ojoyè àfẹ́ ajẹmáfẹ́ ayọ̀ tí ń fún yín lóko dí ọ̀pẹ ro. Ó fẹ́ ká bímọ tí ò ní bàbá àbí? Irọ́ ló pa, irọ́ irọ́ ló pa.
Bẹ́ẹ̀ ni wọn ẹbẹ́ yìí lẹ dífá láàfin, kí ló dé tẹ̀ ẹ̀ pawódà kẹ́ ẹ̀ táwo ṣe kẹ́ ẹ̀ sọ̀rọ̀ àná di bá mi kojú mọ́ tó mọ́.
Wọn ò lè sọ, wọn ò lè sọ. N kò ṣe pé òkú ni wọn, wọn mọ iye wọn ń tagọ̀.
Ẹ má dẹ́gbọ̀n mi lóhùn. Mo ṣẹ́jú ṣẹ́jú, mo ṣẹ́múṣẹ́mú, kódà mo tún mú wọn léèkánná. Mo ní kẹ́gbọ́n mi ó pawódà kó táwo ṣe, ẹ̀gbọ́n mi ò gbọ́.
Ilẹ̀ ṣú, adìẹ dòpùlú, ọ̀ràn bá gúnugún, ó dòmùgọ̀ láàrin ẹyẹ.
Ee.
Igúnnugún dẹni tí ò níyè nínú mọ́, n ò lè gbọ́.
Ee, pàrìpàmọ́lẹ̀.
Torí wọ́n ní kókó legun yán, ṣùkú legun àgbàdo, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ lógun ètítọ́.
Ọ̀tún lè sọ. Fátókí ọ̀tún sọ.
Ee, pamọ́lẹ̀. Ee, pamọ́lẹ̀.
Pàrìpàmọ́lẹ̀. Fátókí awo káre awo ore tí ń wo oúnjẹ fẹ́ yẹ.
Àgídímọ̀lájà.
Awo Ilé Ifẹ̀, awo nígbà onígbọ̀wọ́.
Báwo bá gbáwo ń gbọ̀wọ́, awo atẹ́, awo ajá pẹrẹgẹdẹ.
Ògbóróró.
Oníkun ejò.
Inú awo òpéjì èké ló pógún tó dalẹ̀ ló pọ́gbọ̀n. Ṣé o wá ríran atẹ́bàǹtẹ́ wọ́n ń dera wọn lókun lásán lásán ni.
Bẹ́ẹ̀ni.
Tójú bá yẹjú
kó mọ̀ yẹ.
Ẹ̀yin awo, ẹ máa rí lé. Tó bá di àárọ̀ la, à ṣe tutù.
Ẹ̀dá ọmọ Ádámọ̀, ẹ̀dá ọmọ
Ifá tó kí o, Ifá tó kí o, o wí bẹ́ẹ̀, o sì ṣe bẹ́ẹ̀. O ní ó fira rẹ lẹ̀ ká fi ọ́ sí tutù fáwọn ìlú. Àdúpẹ́ o. Ṣùgbọ́n kéku lé ó kéku bí eku o, Kọ́mọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Ká má gbọ́ kú ọkùnrin o, ká má gbọ́ kú obìnrin. Kára kábíyèsí aláṣẹ kejì òòṣà, kára kábíyèsí ó yá. Nítorí pé bẹ́ẹ̀ lewúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùntàn ké, màálù tó jẹ́ bàbá wọn lẹ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà ní ké. Nítorí pé ẹnì kò ní foyin sẹ́nu kó rojú kókó, ẹnì kò sì ní fi ọ̀kọ́ sẹ́nu kó pòṣé. Ẹ̀rín yẹ̀ bẹ́ẹ̀ bùtùbùtù bí tọ́gẹ̀dẹ̀ bá pọ́n tinú rẹ̀ domi ní. Torí pé olúgbó ní gbákú alákẹ́dùn, ìjímẹ̀rẹ̀ ní gbákú yeye kú, àgbo olódi kò ní rojú bọ́mọnú rẹ̀ láíláí. Ẹnì kò ní gun kíkọ́ kankan, ẹnì kò sì ní gbẹ́sà kankan jà o. Ó wá díjọ́ tán bá gun kankan, ó díjọ́ tán bá gbẹ́sà kàjà o, kí lu o tó túká. Bẹ́ẹ̀ ni kò rí o, àṣẹ gùn.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Àwíṣẹ àfọ̀gbọ́n awo.
Fátókí. Gúnugún báyìí ní gbẹ̀bọ̀ ìsálú ayé, àkàlàmọ̀gbò ní gbẹ̀bọ̀ ìsálú ọ̀run. Fátókí o, tọ́ ó wá dọwọ́ rẹ, ó dọwọ́ ẹlẹ́dàá rẹ o. Kẹ́bọ̀ ifín, kẹ́bọ̀ idà, kó dálẹ̀ dé ọ̀run.
Àwíṣẹ àfọ̀gbọ́n. Bẹ́ẹ̀ ni ifá tó kí awo ògbólógbòó oṣù ní múníyàn, ògbólógbòó màdò ní ìfagbára rẹ̀ dágbẹ̀dú pé kí awo lé gbàṣọra wa gbalèdè alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé tiẹ̀ tán. Bẹ́ẹ̀ ni òkun mi, bẹ́ẹ̀ ni òkùnkè ń wo Elédùmarè lójúlójú, ń wo ọmọ aráyé lẹ́nu lẹ́nu. Èèpolú náà ṣe fá fún tíṣọmọ òṣòro nífẹ̀ẹ́ ìyá ẹ̀ filẹ̀ ní léǹjẹ léǹjẹ wọ́n gbòde ọ̀run lọ, bàbá ẹ̀ filẹ̀ ní léǹjẹ léǹjẹ wọ́n gbòde ọ̀run lọ, wọ́n kó orò sílẹ̀ tán. Òyìnbó bú sẹ́kún, ó lóun ṣe lè mọ̀ ọ́ ṣe, wọ́n léegun lé yọ́ máa rìn ọ́ ṣe, ó lóun ò méegun lé, wọ́n lóríṣi ọjà yọ́ máa rìn ọ́ ṣe, ó lóun ò mòrìṣì ọjà. Ǹjẹ́ kátẹ̀ rúṣú kátẹ̀ rúṣù, ẹ bá kàṣà ìfín, ẹ bá kàṣà ìdà, ẹ bá kàṣà ìṣe ìdẹ́lẹ̀dẹ́ ọ̀run gúregúre. Ifá tó kí ọ̀pẹ kò jẹ́ kí ìlú yìí kó túbà kó tùṣẹ́ o. Jẹ́ kára kábíyèsí jẹ́ kó yá.
Àṣẹ wà.
Jẹ́ kí ìlú yìí kó túbà kó tùṣẹ́. Kẹ́kù kó máa ké bí eku, kẹ́yẹ kó máa ké bí ẹyẹ, ọmọ èèyàn kó máa fọhùn bí ọmọ èèyàn. Gbogbo ohun tí wọn náà wá fi sílẹ̀ wá wo àní dẹ́yìn lẹ́yìn ẹ kò ní bàjẹ́, ìlú yóò ní tú. Látẹ̀ní yìí lọ ìtura kó wá dé bàlú yìí o. Toríjọ́ tí òjò bá rọ̀ báyà ara máa ń dẹlẹ̀ ni. Ìdẹ̀ra kó dé bàlú yìí, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ó torí pé ọ̀rẹ́ bọ́rẹ́, ọ̀rà bọ́rà, ànámú ntọ̀gà tọ́ba lòtú padà mọ́ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀, dídé ọ̀fẹ́.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà.
Kó o máa gbé lọ sójú ọ̀run báyìí o, kára kó máa tù wá nù ìlú yìí, kíjó máa bíjó, káyọ̀ máa báyọ̀.
Gbọ́ rírú ẹ̀bọ òru o.
Àwọn àgbààgbà lù wọ́n ti ní pé báwo bá jẹ nímú rẹ̀, awo ní káwo ṣe ẹ awo rẹ tó wá táwo wá ṣe báyìí o. Elédùmarè àjàgbà lólúwo òde ọ̀run ẹ kó wá fún ẹ ṣe báyìí o. Lẹ́yìn eléyìí kẹ́kọ̀ọ́ máa ké bí eku, gbogbo òré táwo sú kó mú wọlé àṣẹ o, kó o jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o, kó o jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Ẹ torí pé òtúrá gàṣà níṣàwọ̀ ayé, òtúrá gàṣà níṣàwọ̀ òde ọ̀run.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara kọ́ wá gbé lọ sí ìrókò olúwéré. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o.
Kábíyèsí, adúpẹ́. Inú àwọn èèyàn ń dùn nílùú. Ogun ò kó wa mọ́, eku ti ń ké bí eku, ẹyẹ ti ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn gan fọhùn bí ọmọ èèyàn. Kábíyèsí, àwọn èèyàn ń yọ̀, wọ́n ń jó.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yìí. Ẹ àwọn bá ń sọ wípé Adéyẹmí ọmọ kú ewu o.
Ewu iná, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Èyí mo kú ewu jù.
Àdúpẹ́. Kábíyèsí, mo fẹ́ rántí wípé ẹ ṣe àdéhùn kan nígbà tí gbogbo ìlú ń dàrú tí kò ké bí eku, tẹ́yọ̀ ké bí ẹyẹ. Ẹ ṣàdéhùn kan, mo sì fẹ́ kẹ́ ẹ má déhùn ṣẹ.
Ẹ káre, mo ṣàdéhùn lóòótọ́. Ẹ mo ní tẹ́kù bá ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ń fọ̀n bí ọmọ èèyàn. Mo lẹ́yìn olóyè, mo lẹ́yìn wà bákan náà mọ́, mo ní wọ́n tàyè yín sí. Mo wá ní ọ̀nà tó lọ sódò àrùdí, mo ní àátún gbogbo rẹ̀ yẹ torí àwọn bíi paramọ́lẹ̀ nǹkan nǹkan wọ́n ti ń wà ń bẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Wọn wàá gbàgbé. Mo ní gbogbo òṣàkọ́lẹ̀ tí wọ́n bá ti ń gbé wá, ẹ̀yin olóyè lẹ́ni, torí pé àgbọn tèmi ti lómi ńlẹ̀ tẹ́lẹ̀ kójú ò tó rọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ náà lẹ sọ, ṣùgbọ́n eléyìí ṣe pàtàkì, ó ṣe kókó. Nígbà tó jó pọ́ngún gbogbo wa, Ẹ ṣàdéhùn yìí. Ẹni tó bá di wípé eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ nínú ìlú yìí, ẹni ẹ tàná jáde láàfin, ètò ó sì tàn tiẹ̀ wọlé.
Yóò dáa fún yín, yóò rọ̀ yín lọ́rùn, ẹ gbó bí olúgbóngbó ń tiri gbó, ẹ wàá gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí wọ́n fowó so ń di ọ̀run ọmọ òun wọn jẹ títí ọmọ píopío ń kú. Yóò wá kú díẹ̀ ká hàn yọpin lójú, ahọ́n ò ní lè yọpin lójú, yóò mọ̀ kù díẹ̀ ni, yóò kù díẹ̀ kíka wọnú òwú ẹtu, ìka ò ní wọnú òwú ẹtu, yóò mọ̀ kù díẹ̀ ni, yóò kù díẹ̀ kí ẹlẹ́mìí Adéyẹmí kúrò lórí àpèrè, yóò mọ̀ kù díẹ̀ ni. Ẹ dúró ná, níbo lẹ fẹ́ kí n fojú sí nígbà tí mo bá tanná jáde tẹ́nìkan tanná wọlé, kí wọ́n á máa rìn láàrin ìlú, wọ́n máa sọ pé ọba àná ní ń lọ o, àbí òun wò mí ní o.
Kábíyèsí, ẹ fẹ́ joyè àfibi sólóore ni. Nígbà tára ní yín, nígbà tójú ń pọ́ngún yín, àwòdì wọn bá yín rà. Nígbà tára wá tù yín tán, ẹ wá fẹ́ fibi sólóore, ẹ ti gbàgbé. Kábíyèsí kan yóò rí bẹ́ẹ̀ o.
Kábíyèsí, kò sáwàdà níbi onírùngbọ̀n gbẹ́njọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ tó bá ti ń pa náà bẹ́ẹ̀ ni wọ́n máa sọ tọrọ sápẹ́. Ẹ rántí wípé ẹ ṣàdéhùn yìí, ibi tá a bá sì ti bá gungi, kábíyèsí, ibẹ̀ náà ló yẹ ká gbà sọ̀kalẹ̀. Kábíyèsí.
Ọ̀tún jẹ́ ń gbẹ̀rù lọ́wọ́ rẹ̀ kẹ́ fi kéèkì. Gbẹ̀rù tí a lo ẹ̀gbọ́n rẹ̀ Fátókì. Àdéhùn lẹ́sẹ̀ kábíyèsí, ẹ má jẹ́ ká yí àdéhùn padà o. Ó ṣe kókó o, àdéhùn ṣe kókó o.
Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹ jẹ́ ẹ má déhùn ìṣe. Ṣé ẹ mọ̀ wípé agbódó alagi èbìtì pólàkì eégún ọmọ gbọ́dọ̀ débi ẹ̀yìn sísì?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, àdéhùn yín, ṣé ẹ mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ mọ̀ ṣe? Torí wípé bí èèyàn bá ṣàdéhùn tí ó bá mú ṣẹ, kó rántí Elédùmarè. Elédùmarè, ọba àjíkí, ọba àjíyìn, ọba mi ògòǹgò bá lè ṣara wùkẹ̀wùkẹ̀. Ẹ mọ́ sì gbàgbé wípé àdéhùn tẹ́ rí yẹn àkọ́bí Elédùmarè.
Ẹ̀yin olóyè, kí lẹ̀ ń sọ lẹ́nu yín tí ò dùn? Ṣé kí kábíyèsí ó mọ lọ́nù ìlú ká máa ní ọba àná ló ń lọ, kẹ́mi olórí náà tún wá jáde sínú ìlú ká máa ní olórí àná ló ń lọ òun? Ẹ fẹ́ tí ara yín gbọ́n tẹ̀ ń sọ jáde lẹ́nu.
Ẹ mọ sọ òkun ẹ wó ruru ká wà á ruru mọ́ wà á ruru. Ẹ wo ẹ̀yin ìlú mòye, ìyẹ̀kan yín ló dà wọ́n, ẹ ṣe hó o. Mo ní ẹ ṣe hó o wò. Ẹran gbogbo yín. Ẹ wá jẹ́ sọ kíní kan fún yín o. Èmi náà ní yàrá ìmoore. Àwòye pẹrẹsẹ kan àìjọmọ lórí nínú ká fi ṣe balógun tàbí ká fi joyè kan tàbí kó jẹ́ kó bọ́ sórúkọ ẹ̀gbọ́n rẹ̀ kó máa dífá fún Aláàfin.
Ẹ rántí o pé tí káyé lórúkọ tá a pè fáwọn, àtẹ̀mámì lórúkọ àpèṣọ ọ̀dà, ògbóró lórúkọ Ṣàngó jẹ́ o, Ògún akọlà máyọ̀bẹ orúkọ tá a pọ̀ bàlúwàyé.
Báwa báwa.
Níjọ́ tá a mẹ́rẹ̀ẹ̀rin ti kọ́lé ọ̀run bọ̀ lọ́ba Èdùwà ti béèrè pẹ́nikẹ́ni tó bá morúkọ wọn ó láwọn ò ní ṣe lóhunkóhun. Òun ló ra gbogbo ṣoṣoro tó fi fọ́ balùwàyé, ó rẹ̀dùn ràbà tó fi fún Ṣàngó Olúkòso, ó rẹ̀ wẹ́wẹ́ ó fi fáwọn ìyá mi Òṣòro. Ǹjẹ́ ọ̀nà là lónìí o, kọ́mọ ọlọ́nà ó lọ ọ̀nà là. Ẹ rántí o, kábíyèsí, ẹ rántí o.
Kíní kan ní òye ọ. Wọ́n ní Akíṣe ló bí arúgbó, arúgbó náà ló bí Akíṣe. Òòṣà lọ́pọ̀ máa Akíṣe mọ́yìn bọ̀. Èpè ní sọmọ bíbí wọn nílùú àwọn Ìjẹ̀bú. Ǹjọ́ wọn ń bọ́rọ̀ mi là á sọ̀tẹ̀, tẹ́ ń bọ́rọ̀ mi là á sọ̀tà, ọ̀run mi là á pa. Ọ̀fọ̀kàn ránṣẹ́ sáwọn ẹbí rẹ̀, ẹ má bá ń sọ̀tẹ̀ kọ́run mi lọ́ọ́ mọ́ pa yín. Akíṣe náà tó bí arúgbó, arúgbó ló bí Akíṣe. Òrìṣà náà ló tó gbọ́ ọmọ Akíṣe mọ́yìn bọ̀. Sàkàtú tú sàkàtú ní í ṣe ọmọ bíbí wọn nílùú àwọn èèyàn. Ǹjọ́ wọn ń bọ́rọ̀ mi là á sọ̀tẹ̀, tẹ́ ń bá a sọ̀tà, ọ̀run mi là á pa ni. Bẹ́ẹ̀ bá bá a sọ̀tẹ̀, ọ̀run mi lọ́ọ́ pa yín.
Kábíyèsí, gbogbo ẹni tó bá ní ká má ṣe tiwa, ẹ máa rántí wípé ọ̀pá aró ìrójú faṣọ aróṣọlá o, ẹ̀là lẹ̀kẹ̀ ìrójú fokùn ṣe erùpẹ̀ tálákàn bá wà kì í rójú fi mọ́lé, palẹ́palẹ́ kan ìpalẹ́ aró, tilẹ̀kùn tilẹ̀kùn kan tilẹ̀kùn lókè ọ̀yà, gbogbo èyí tí mo wí pátá ńlá ro òwúrọ̀ mọ́ o.
Kábíyèsí, èmi nìkan kí mo wí o. Gbogbo ọ̀run wí.
Gbogbo wa la wí.
Ọ̀dà ẹ̀rí wí. Bí òkété bá ṣẹ́ báyìí, ìmúrílẹ̀gbò ni. Odò kan ò ní sàn kó bojú wẹ̀yìn, bẹ́ẹ̀ larọ̀ wá kan ò ní wẹ̀yìn. Bọ́ bá ti ń dìde ní àti tó fúyẹ́ àti tó tóbi nínú ẹrù kọ́ lọ rẹ̀ gbé. Orí ara rẹ̀ ń fi.
Ṣé ni máa jèrè o? Èrè lọmọ ọlọ́jà jẹ́ o, ṣé ni máa jèrè? Ẹgbẹ́sẹ̀ ńlẹ́ o. Arúgbó ń sunkún aláyìí lọ́kọ o, ṣé ni máa jèrè? Èrè lọ́lọ́jà jẹ, ṣé ni máa jèrè o. Alágàn máa wá ń sunkún ọkọ pọ̀ jù o, ṣé ni máa jèrè o. Rónkẹ́, bọ́sìn bọ́sìn bọ́sìn. Kí lòun ṣe nínú igbó dúdú tí mo ti rí òun?
Bàbá, bá mi ló lé mi jáde kúrò nílé. Wọ́n ní mi ò gbọ́dọ̀ wọlé bàbá.
Bàbá rẹ̀ lé ọ jáde, ìwọ náà wá ń gbanú igbó lọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ò tiẹ̀ bẹ̀rù tí nǹkan kan bá ṣe ọ lọ́nà inú igbó tó ń lọ. Bàbá rẹ̀ lé ọ jáde, inú igbó lọ wá mú àbọ̀ ìyá lọ́jà àbẹ́ rí nǹkan ni.
Bàbá rẹ̀ ṣe abiyamọ o, abiyamọ gidi ìṣerú eléyìí.
Ọ̀dà, ibo lọ wá mórí lé báwọn?
Ibi orí bá dání sí là á gbé o.
Ibi orí bá dání sílẹ̀ àgbé lẹ́nu irú ìwọ ọmọ yìí. Ẹ̀rù rẹ̀ bà mí o. Kí ló dé kí ọkùnrin lé ọmọ rẹ̀ jáde lóru lásìkò yìí? Ọ̀yá, nìṣó.
Bàbá, ẹ má jẹ́ ń tẹ̀lé yín. Tí bá tẹ̀lé yín, bàbá mi ó pa mí dànù ni.
Mo ní ònìṣó, ṣé ìtọ́ bá ọ sọ̀rọ̀ ni?
A ní òṣó ńlé.
Nìṣó. Ń pa ọ dànù náà, tàntàntàntàntàntàntà.
Ẹ̀yin ọ̀tún, bó o lè ṣe àrìn tẹ́ fi fòrò rìn nígbà tí wọ́n sọ wípé ìjàkùmọ̀ kan ìrìn ìlú ọ̀sán, ẹni abílẹ̀ kan ìrìn ìlú.
Owó ẹ̀yẹ, ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ lórí kí ló dé tó o fi lé ọmọ yìí jáde láàjìn lóòótí ìdá mi lóhùn, mo sì fẹ́ kó o ṣàlàyé fún mi.
Ṣé bàbí amọ ni yín? Wọ́n lọ́gẹ̀dẹ̀ dúdú òyà bùsàn, ọmọ burúkú òyà lùpà nígbà tẹ́lẹ̀ jáde láàjì mo lẹ fi ọ lọ.
Ẹ ṣeun bàbá, mo wí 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 tí mo sọ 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 fún ọkọ kò gbọ́, ṣe bọ́bẹ̀ lásán lọmọ gbé kaná tó lọ́bẹ̀ jóná, bó ṣe lé ọmọ jáde sínú gbónú.
Gbé gbogbogbogbogbogbogbò ẹnu burúkú ẹ sọ̀rùn. Kí irú ọmọ ilé torí kí lọ̀tọ̀ kí lọ̀tọ̀ kí n sọ fún kí lọ gbé ọbẹ̀ kaná fún mi tí ìwọ̀n èè jẹun tó á mú ogun ọbẹ̀ wá sun jóná.
Ń gbọ́.
Ẹ bàbá, àwọn lọ́ní lọ rèé pọnmi wá lódò. Ìgbà tí èyí dé ọbẹ̀ ti jóná bàbá.
Ọgbọ́n burúkú lẹ́nu ẹyẹ. Ilé amúnibúni lélẹ́yìí. Lélẹ́yìí tó yẹ pé tí irú eléyìí bá lọ sílé ọkọ, àwọn ní máa ń fi ìwà burúkú wọn tí wọ́n máa fi ń bú òbí wọn ló bí ọkọ wọn ní mọ̀ pé àkọ́ ọ̀gbà ni. Amúnibúni ẹran bí yẹ ìbí yẹ fọ́ lójú ọ̀sùn ẹran ẹ̀fọ́ lójú òsì gba wọn ló lò sí ẹran afọ́jú ṣé bí yẹ ni ẹ ń bú ni àbẹ́ran rẹ̀.
Ọmọ dà o.
Rónkẹ́, Rónkẹ́, máa wọlé lọ.
Bàbá, ó bàbá.
Tọ́ ọba ilé wọlé òkú rẹ̀ wọ́n gbé jáde kó mẹ́. Ọ̀tún má bàa ṣeré kéré o.
Owó ẹ̀yẹ, owó ẹ̀yẹ. Owó ẹ̀yẹ, kí ló dé? Kí ló dé? Àjọ bímọ ni. Mo sì ń bọ́ ọmọ sọ̀rọ̀, ó sì ń pé tọ́fẹ́tẹ́lé èkú rẹ̀ wọ́n gbé jáde. Kí ló dé? Oníkọ́mọ jáde lóru, ó tiẹ̀ bẹ̀rù.
Ọ̀dà
Àwọn ẹranko burúkú tí wọ́n bá pàdé rẹ̀ ńkọ́? Àwọn kan ní wọ́n dẹ̀mí légbodò. Ọlọ́run ní jẹ́ tí a ó gbé o.
Àmì o, àṣẹ bàbá.
Rónkẹ́ wọlé lọ.
ọ̀tún kọ́ wọlé kọ́ wọlé.
Bẹ́ẹ̀ ni, kó wọlé o.
Ẹ ṣeun bàbá, ojú òní tì yín, àgbo òní tán lórílẹ̀.
Ọ̀tún bí apayọ̀ tì ọ̀rọ̀ tí mò ń bí ọ lẹ́yìn lẹ́ẹ̀kan ní kò dá mi lóhùn àdébò lẹ́yìn sí tẹ́ fi fọ̀rú rìn.
Yóò mọ̀ dáa fún o.
Àṣẹ
Mo kúrò nílùú wa ni mo ní kí n wá fara sin sọ́dọ̀ rẹ̀ nù. Tó o bá gbọ́ngbà kan pé ara kábíyèsí wa ò yá, tíkùn rẹ̀ ga báyìí bí ìgbà tí wọ́n pọnmi sí ń kùn.
gbogbo kò síbi tí òkìkí rẹ̀ ọ̀kàn dé.
Wàhálà yẹn pọ̀.
Kódà
Wàhálà yẹn ó ṣe kí ni? Ọ̀pọ̀. À ń sáré sọ̀tún, à ń sáré sósì, wọ́n bá ní kí là á ṣe. Babaláwo kan ló wá dífá o. Ló bá ní kán fi òun gangan, kán fóun ṣe tutù. Bẹ́ẹ̀ ni, ntọ́jáde lójú ọpọ́n ọ̀fà rẹ̀ nù.
Kábíyèsí wa ní à sọmọ wípé ńgbà tí ara aláìsàn ọba yá kò sí ní tí ò ní sọ àdéhùn sì rí àkọ́bí Elédùmarè ni. Kábíyèsí bá ní tọ́ba ẹ lè ṣe bẹ́ẹ̀ tí ó gbà kán fòun rúbọ, tí òun bá ti tìlú bá ti tùbà tára òun yá, àbúrò rẹ̀ ní kó máa bọ̀ ní orí àpèrè, òun ọ̀tànná jáde, àbúrò rẹ̀ ọ̀tànná wọlé.
Ẹ dákun, iná wo gan ni ẹ ń tàn?
N tí ń pè bẹ́ẹ̀ ni wípé kábíyèsí ó kúrò ní orí àpèrè ipò ọba tó wà, àbúrò ẹni tó dífà òun ní ó wá jọba.
Ẹbí wọn ní bàbá kan ọba kú, ọba kan yìí jẹ.
Ẹ àdéhùn rèé, eléyìí yàtọ̀ sí wípé ọba ti wàjà o, àkànyàn ọba mi o, ó ṣàdéhùn fún lu ni. Lára rẹ̀ bá yá tán lọ́ba takú, ó lóun ò lọ ibì kankan, ó ní òun sì wà gẹ́gẹ́ bí lábá sọ fún wípé kábíyèsí wọ̀ yìí ṣé báwọn ẹ ṣàdéhùn ni la gbé pẹ́rẹ́gì gàjà náà. Èmi rẹ̀ ni o, àwòjú ara wa. Bí ti ń pọ̀ gèdè mò ń pètè mi, bí ti ń pọ̀fọ̀ ni mò ń pọ̀fọ̀, bí ti ń pàṣán mò ń pàṣán. Ìjábọ̀.
Ọ̀tún ó sì bẹ̀rù orí ara rẹ̀.
Kò sí nǹkan kan.
Odidi ọba àlù.
Ebe mi lọ̀tún rẹ̀. Ìgbà tí a wá rí wípé ìjà ìpọ̀, mo wá wò pé kò sí ní tí irú kábíyèsí yìí ò lè ṣe. Ẹni tí ó jẹ́ wípé nígbà tí ara ń ní tó ṣàdéhùn wípé bóun ó ṣe ṣe rèé, tó gbádùn tán tóun ò ṣe bẹ́ẹ̀, ó lè ní kán rí ìbáàyàn lé kí n yí ni lọ́rùn ni mo fi ní kí n wá farapamọ́ sí i o. Kì í ṣe pé mo sá fún o, kì í ṣe pé o tójó o. Bíjà bá dé.
Bẹ́ẹ̀ ni mọ́mọ́ tiẹ̀ bẹ́ẹ̀.
Èmi ẹkùn tí ò gbọ́dọ̀ jẹ́ náà kà sí ògbólógbò abojú kẹ̀ríkẹ̀rí. Mo ní n farapamọ́ sí i ni torí pé ìwọ̀n fẹ́ pa ọmọ wípé ẹni ọba pọba kì í gbèlú. Bẹ́ẹ̀ ni kò jù báwọn lọ. N tó fi rí anu ìyálọ́jà ọ̀dọ́ wa náà rí.
Ẹ kú ètò òlu.
Ẹ̀rọ pẹ̀tẹ̀, ibi tútù là bá lè rí, tútù là bá lè gbìn. Bíbí la bí mi, ẹ jẹ́ mi náà bí tèmi.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara kọ́ wá gbé lọ sí ìrókò olúwéré. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o, kèpẹ́ o kejìnà ẹ wá bá wa lárúṣẹ́gun kèpẹ́ o kejìnà bàbá bá dolówó.
Ìyá mi, bí mo ṣe lálàá òun gẹ́lẹ́ nù, mo wá fẹ́ bí yín níbèrè kan.
Bí mi, n tó bá béèrè ọ̀rọ̀ ká fẹ̀dí ẹ̀ gbọ́.
Ṣẹ́ẹ̀sì jẹun ọmọ báyìí.
Irú ọ̀rọ̀ wo nu? Èmi ò jẹun ọmọ láyé tèmi tí mo wà. Sọ bẹ́ẹ̀ mọ́ o.
Nígbà tí mo lálàá tí mo bára mi lórí igi pẹ̀lú oyún nínú tí mo jábọ́ tóyún inú mi fò yọ, lèmi fi lérò pé ẹ lè jẹun ọmọ, àbí bóyá lèmi náà ò lọ́mọ láyé.
Bó ló ṣe ń ro èrò ọkàn báwọn? Ó bímọ láyé rẹ̀. Nínú ìran tèmi kò ságàn bẹ́ẹ̀. Ó bímọ torí pé ìran ọ̀gẹ̀dẹ̀ kan kì í gbọ́dọ̀ kọ́ yà gan ọmọ yọyọ nílé aládìí. Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o, àgbàgọ̀.
Ẹ ṣeun ẹ̀yin ìlú.
Ẹ wá bá wa
Inú mi dùn, ara mi yá gágá.
Kìpẹ́ o Bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Ẹ ṣe ẹ̀ ní tẹ́ o. Tọ́lọ́bẹ̀ ẹ̀ ní tẹ́. Ẹ gbọ́ ni.
Ọ̀rúnmìlà rí jẹ.
Àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn.
Òṣì wá ń gbénú bàbá ń gbénú ọ̀rọ̀
Wọ́n ní dífà kan jọ́ kìíní àná. Wọ́n ní irinwó ẹja tí ń bẹ lómi ẹgbàágbèje akàn tí ń bẹ ní bèbè.
Ẹni bá fẹ́ kẹ́mi ọmọ jayé orí tèmi lákìrí bodò lójú àwẹ́ o.
Àwọn ní pàmọ̀pọ̀ wọ́n dífà arọ́ fún wọn ránjọ́ wọ́n fẹ́ lọ rí dìtẹ̀ gbadé olókun. Wọ́n fẹ́ gbé adé olókun, wọ́n fẹ́ gbé lọ sí pàlàpàlà bí òkìtì, wọ́n fẹ́ lọ rí dé fólú esunsun ni. Olókun bínú, ó bínú jọ́ náà lọ́hùn. Wọ́n wá fún wọn lépè. Ó ní ìwọ̀n rán òkun rèé tí ń bínú olókun ò mọ̀ ní tó lókun. Gbogbo ẹ̀ ń bá ń bínú wa ò ní tú wa.
Àṣẹ o, àṣẹ o.
Wọ́n ní ìwọ̀n rán ọ̀sà tí ń bínú ọlọ́ṣà ò ní tọ́ lọ́ṣà. Gbogbo ẹ̀ ń bá ń bínú wa ò ní tó wa. Inú mi dùn, ẹ ṣeun o. Gbogbo wa lágbèrú àgbàdo.
Kábíyèsí, àṣẹ o, kábíyèsí. Akú ọdún, akú ìyèdún. Àwa tá a sọdún èyí á sì tẹ̀mí tòótọ́ wọn.
Àṣẹ.
Ẹ̀mí yín ó A rí yín pẹ́ o, nǹkan ò sì ní ṣe, nǹkan ò ní ṣàwa náà o.
Ìyún báwọn. Gbogbo ìlú àmọ́ náà tó yí wa po pátápátá, gbogbo wọn ni wọ́n ti kó sàkọlẹ̀ wá fọtọdún. Ẹ̀yìn tá a lò kú wá pọ̀ ilẹ̀kùn ṣé mọ́tàn yín èmi ti mú tèmi ń bẹ̀. Mo sì ṣètò sí yín náà sọ́pọ̀ òsì báyìí téèrà kankan ò lè rìn. Ṣé ẹ mọ̀ pé tó bá ti ń dẹnu ọyẹ ọmọ sàn áyà?
Bẹ́ẹ̀ni.
Olórí ìdá nǹkan jẹ jẹ́ kí n jẹ náà ní Máyégún. Bàbá ṣetán ní ìsìn ẹjẹ́ á bọ́ sí àgbàlá kálukọ́ lọ rí mú tó bá wù. Àbí bẹ́ẹ̀ kọ́ ni.
Mo kí gbogbo yín o. Ẹ kú àṣẹyìndé bàbá mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èmi ni ọkọ yín báyìí. Ìwọ ń tiẹ̀.
Ó bàbá.
Ọ lọ sí ìlú Ayétòrò. Ọ lọ bá ń sọ fún àwọn awo wípé ní ìparí oṣù kí wọ́n bá ń ṣe ayẹyẹ torí pé mo fẹ́ bọ́ sórípò ọba gẹ́gẹ́ bí àdéhùn tí kábíyèsí ṣe.
Mo gbọ́ yàrá.
Ìwọ ń tiẹ̀ Àyìnkẹ́, ọ wà lọ sí ìlú Adé. Ọ wà sọ fún yín pé ní ẹni tó sojú kò dàbí ẹni tó ṣe ẹ̀yìn. Ìwọ wá lọ sọ́dọ̀ aláṣọ òkè kó o sọ fún pé aṣọ tó bá tójú wò, kó o sọ fún wípé aṣọ tẹ́nìkan ò wọrú ẹ̀ rí ni kó o ṣe fún wa fún ayẹyẹ ọba.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara kọ́ wá gbé lọ sí ìrókò olúwéré.
Kábíyèsí o.
Kádé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, àṣẹ pẹ́ lẹ́nu.
Àṣẹ, àṣẹ, ẹ ṣeun. Mo fẹ́ sáré dé Ayétòrò ń bẹ̀ òní. Mo fẹ́ lọ rèé sọ fún wọn kó bá mọ múra oyè tá a jẹ náà lẹ́nu.
Ọjọ́ kò láyé.
Àṣẹ o, àṣẹ, ṣeun o. Èèwọ̀. Bájá bá gbó, eyín ajá ò gbọ́dọ̀ yọ. Bágbó bá kàn, rọ̀rọ̀ ọ̀rọ̀ ò gbọ́dọ̀ tú. Bàbá láàmú ni, ọlá láàmú. Nítorí pé ẹnu ẹnu báyìí, òun lẹ́sẹ̀ fi ń pa ìpòrọ̀ ojú ọ̀nà. Ara yìí lẹ̀ ń tàn, irú ẹ̀ lẹ̀ pa. Ṣí ọ̀, sẹ́mi lẹ́wàá pa mi.
Òjó Olúkúlóyè alágàdá idẹ, bó o ní kújọ́ mẹ́ta.
Àlejò ńlá mo mà gbà yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀sìn mo máa rí yín?
Gbẹ̀du ló rán mi sí ọ. Ṣé ìwọ náà mọ̀ pé ìparí oṣù láàṣì oyè ọba tá sí láàfin?
Gbogbo ayé ló mọ eléyìí.
Ó dà báwọn. Ó wá ní wí fún ọ pé kó o bá wa ṣe aṣọ òkè lóríṣiríṣi ní ìtòjojú ń gbèsè tó ṣe é rí.
Tẹ́ ẹ sì mọ̀ pé iṣẹ́ tá a fi rán gúnugún ni kó jẹbọ. Èyí tá a fi rán kàlàmàgbò ni kó jòkó èèyàn. Kódà èyí tá a fi rán ẹyẹ kówé ẹyẹ àṣà ò lè jẹ. Ṣé ẹ rí aṣọ mímu yìí? Kì í ṣe wípé àyàbá iṣẹ́ àwọn baba ńlá bàbá mi ni, yín sì bá yín ohun tínú yín ó dùn.
Mo jẹ́rìí rẹ̀, ṣùgbọ́n kinní kan ni o, èyí tó ṣe fún mi, mo fẹ́ ó rẹwà ju tàwọn orogún mi lọ kí n lè dá yàtọ̀ dáadáa lọ́jọ́ òun.
Àmọ́ ṣá, ẹnu èfìfo ìdún yànmùyànmù ẹ gbọ́n wọ́n sí o.
Èmi náà mọ̀ báwọn.
Ó ní kí akéré finú sọ pé èèpà gbogbo ara kọ́ wá gbé lọ sí ìrókò olúwéré.
Ilẹ̀ ilẹ̀ ọ̀pẹ́ àkọ́kọ́ yẹn. Ilẹ̀ mo bọ́ ọ jẹ́.
Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o. Kèpẹ́ o kejì náà. Ẹ wá bá wa lárúṣẹ́gun. Kèpẹ́ o kejì náà. Bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Oró,
Ọ̀rúnmìlà rí jẹ orí mu.
ajíkàgbòrò,
Òsì wá ń gbénú ìfẹ́ wòran bàbá.
arìnkágbòrò, òjì ní kùtù bomi ògbóró bọ́jú.
Ẹni bá pẹ́ Kẹ́mi ọmọ jayé orí tèmi.
Ajíkàgbòrò lórúkọ tí wọ́n ń pè yí ayé. Arìnkágbòrò lórúkọ tó ń pè ìwọ èso ọ̀dàrà.
Lákìrí bodò èyí lójú àwẹ́ o.
Òjì ní kùtù bomi ìgboro bọ́jú lórúkọ tó ń pè yí ìyá mi òṣòròǹgà. Ẹ̀yin lẹ sọ pé ọwọ́ àwọn oníwọ̀n kò gbúdọ̀ kági oko. Bẹ́ẹ̀ ni ọwọ́ àtẹ́lẹsẹ̀ kò gbúdọ̀ ká ojú ọ̀nà. Kí ló dé? Mo ti di ọmọ ayé lónìí o. Ọwọ́ ayé kò gbúdọ̀ ká mi mọ́. Èmi ló dé kí mo rà ń gbá yín. Ara yín lẹ́ẹ̀pa. Ẹ̀ lè pẹ̀ mí o.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara kọ́ wá gbé lọ sí ìrókò olúwéré. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o.
Àyìnkẹ́ ọ̀rẹ́ mi, ìgbà pọ́njú là kúkú mọ̀ rẹ́, ìgbà ṣòro là ń mẹni tó fẹ́ ni.
Kèpẹ́ o kejì náà.
Ìwọ kúkú ti dolórí láàfin, sáà mọ́ gbàgbé wa.
Ẹ wá bá wa lárúṣẹ́gun.
Wo ọ̀rẹ́ mi, ń lè gbàgbé rẹ̀.
Bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Ọkùnkùn mọ̀ pé yẹlé ìbò nílé jẹ́ kó bó ń lé mu tó bá dọjọ́ ọkú rẹ̀ kó wá yẹra. Ìrànlọ́wọ́ kan lọ́ọ́ wàá sí fún mi o.
Ọ̀rúnmìlà rí jẹ orí mu.
Jẹ́ kó lé ó gbọ́ kó sọ fún toko, yáàdùn ó gbọ́ kó rò kó bẹ̀.
Òṣì wá ń gbénú ìgbẹ́ wòran bàbá. Wá ń gbénú
Bá ń sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ wa pátápátá kí gbogbo ọjọ́ náà lè dùn kó lè lárinrin kó wá yẹ mí.
Ẹni bá pẹ́ Kẹ́mi ọmọ jayé orí
Ó tún wá ń sọ gbogbo àwọn ọ̀rẹ́ wa pátá ní í sọ fún.
Lákìrí bodò èyí lójú àwẹ́ o.
Àmọ́ o, ojú àwo làwọn fi ń gbọbẹ̀, ó yẹ kó wà ń bẹ̀ o.
Ìbúra tètè lọ yìí, bí n bá ti dé, ìyẹn wàá wá àjọ àjọ bàbá.
Ó dàbà kò sí wàhálà yìí sí. Ìbọn ìbọn ọ̀rọ̀. Èmi ò délé. Ìgbà ni wọ́n pa ẹnìkan pàwọ́. Ọ̀rọ̀ ọlọ́mọ àtinú sọ̀rọ̀, ọlọ́mọ àtòbò jẹjọ. Wọ́n ní ẹ má kalẹ̀ ìjì o, èmi ò tẹ kalẹ̀ ìjì o. Wọ́n ní kẹ́ mọ́ fẹ́ ẹ̀rù ṣebẹ̀, ẹ wá lọ rèé fẹ́ ẹ̀rù ṣebẹ̀. Wọ́n ní kẹ́ mọ́ gba ìkùlé wọlé, ẹ wá lọ gba ìkùlé wọlé. Ẹ gba ìkùlé wọlé tán, ilẹ̀ yọ̀ yín, ẹsẹ̀ lápá, ẹsẹ̀ lẹ́sẹ̀, ẹsẹ̀ ní gbogbo ara kúmọ̀kúmọ̀. Àwọn àjẹ́ 16 Ilé Ifẹ̀ kọjá, ẹni wọn gbé yín, wọn làwọn ò ní lè gbé yín, ẹni èmi ló dé. Wọ́n ní kẹ́ má bàa fi abẹ́rẹ́ burúkú ọwọ́ yín gún àwọn ni. Oró. Mo ti wá dọ́mọ àjẹ́ 16 Ilé Ifẹ̀ lónìí. Abẹ́rẹ́ owó oṣù ò ní ká mi. Abẹ́rẹ́ ajé ò ní ká mi. Abẹ́rẹ́ ẹlẹ́bọ̀lógún ò ní
ká mi. Ẹ wá bá wa lárú ṣẹ́gun, kì í pẹ́ o kejì náà. Bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ, Ọ̀rúnmìlà rí jẹ, orí mu. Òṣì wá ń gbénú gbẹ́wòrán bàbá, bàbá ń gbénú ọ̀rọ̀ máa jayé. Ẹni bá pẹ́ kẹ́mi ọmọ jayé orí tèmi.
Tani? Ta lolúwa rẹ̀? Ẹbọra ni ó ní àbẹ́yàn? Ẹranko ni ó ní àbẹ́yàn? Ẹbọra ni ọ̀bá ń jànú. Wo gbọ̀ntọ́ bá bá wá ní kó jẹ́ kí n rí o. Ntọ́ bá fẹ́ ṣe ní kó jẹ́ kí n mọ̀. Bàbá tá a bá bá wá sóde là á kọjú mọ́, kí ló dé? Èé ti ṣe. Gbogbo ntọ́ bá ti bá wá ní kó fi hàn yín kedere. Ojúkòrò ìpojúkòrò jẹ wọ́dà. Àríkẹ́, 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 mo dáràn. Kí ló dé? Ká ń ṣe ọba yìí.
Ìyá mi, kábíyèsí ni o. Kábíyèsí ni wọ́n pa mí tóyúntóyún o.
Kábíyèsí? Yé, mo gbé. Mo dáràn. Yé, iná ọmọ ti jó mi. Iná jó mi o. Yé, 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 yé. Kábíyèsí ti pa lọ́mọ. Kábíyèsí ti pa lọ́mọ, kí mo ṣe fún ọ? Kí mo rà? Mo dáràn. Mo dáràn.
Ẹ wá bá wa lárú ṣẹ́gun.
Ẹ wá wo ohun tó ti ṣẹlẹ̀. Ẹ wo, nǹkan ti bàjẹ́. Ọ̀rọ̀ yóò yé wọn mọ́.
Ọ̀rọ̀ rí òye mi. Kí ni ń pa wọn gangan gangan?
Ohun tí ń pa wọn gan ni òyà wà náà. Kò yé èmi o. Ẹni àkọ́kọ́ ti kú, ìkejì náà ti lọ, ìkẹta náà òun náà tún ti kú báyìí.
Ó yá, nso.
Lójú àwẹ̀ o, ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara kọ́ wá gbé lọ sí ìrókò olúwéré. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹ̀ lóru o.
Ó rèé. Àfi k'Olódùmarè kó ṣàánú wa ni o.
Ó dáa, kí ni ń pa yín?
Kò yé wa o.
Èmi ní ń pa yín. Èkíní kú, èkejì kú, ìwọ náà tún wá kú. Ikú pagbe, ó paró, ikú pàlùkò tó ń tó sùn, ikú wá pa lékèlékè pẹ̀lú ẹfun. Wọ́n gbẹ̀san, wọ́n gbẹ̀san.
Kìpẹ́ o kejì náà, ẹ wá bá wa lárú ṣẹ́gun. Kìpẹ́ o kejì náà, bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Ikú ni o, ọ̀ràn ni o, ara ọ̀bẹ gbà wá o.
Ọ̀rúnmìlà rí jẹ, òṣì wá ń gbénú gbẹ́wòrán bàbá, bàbá ń gbénú ọ̀rọ̀ máa jayé. Ẹni bá.
Ikú náà sí òtí ẹ̀dá. Àbí gbòò ló bá kú, ògún bá ń pa o, ògún bá ń pa, ògún ti pa, ògún ti pa, ògún ti pa o, ògún ti pa, ògún ti mú, ògún ti mú. Ọbẹ̀ jẹ́ wẹ́rẹ́ ọ̀nà ìbọn mú. Ah! Mo ṣàgbákò báyìí. Tó yẹ kó tètè kú.
Èmi rè o. Ntọ́ bá ṣe kó wá ṣe. Amọ̀ròrò ni orúkọ tí a pè pọ́n. Alàròrò ni orúkọ tí a pè ẹ̀jẹ̀. Òbẹ́kìtì bẹ́kẹ́tẹ́ ni orúkọ tí a pè ẹ̀yìn ìyá mi. Ó yá.
Ìwọ. Èmi kúdà sí ní afẹ́fẹ́ láti ń darí ìgúnnu. Ikú ń bọ̀ mọ́rin ọmọ òfura, àjẹ́ ń bọ̀ mọ́rin ọmọ òrìnà. Elédùn ò ṣeun o.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara.
Ìgbà wọn gbọ́ kú ẹ̀rù bà mí pé kí n tún pọ̀ sí i.
Kọ́ wá gbé lọ sí ìdíròkò olúwéré.
Elédùn ò ṣeun o, ó ti bá mi pa.
Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o. Kèpẹ́ o kejì. Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara.
Ẹ̀là,
Kọ́ wá gbé lọ sí
àṣekáwí fún ni ká gbọ́ ńlá wo ilé alára,
Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o.
ká sọ̀rọ̀ fún ni ká gbà ó ńlá wo òkè jérò.
Kèpẹ́ o kejì.
Àwí ìgbọ́ àfọ̀gbà wọ́n mọ́ tìka àbámọ̀ bọnu.
Ẹ wá bá wa lárúṣẹ́.
Ó wí fún mi tó.
Àbẹ̀ní o, Àbẹ̀ní o, Àbẹ̀ní o, tatí wèrè tèkúté ilé. Bábí amọ́ bá gbẹ́kú ọmọ rẹ̀ á tatí wèrè. Ìlàkọ̀sí ò kí ń gbẹ́kú ọmọ kó má pọ̀ ṣẹ̀ṣẹ̀. Ibikíbi tó bá wà kún fẹ́ kó tatí gègé kó jẹ́ mi.
Bá a bá perí ajá ajá gbó, bá a bá perí àgbò àgbò akàn gbọ̀ngbọ̀ngbọ̀n, bá a bá wá perí akọni àfìdá lálẹ́ gàràgà. Bóyè bá là báyìí gbogbo ayé àrímọ́lẹ̀ kedere. Ẹ̀là ọmọ lójú Olódùmarè, èyí ti ṣe tó pè mí nípa pàjáwìrì.
Àbẹ̀ní, pánsá ò fura, pánsá jáná. Bẹ́ẹ̀ àjà ò fura, àjà jìn. Onílé ò fura, olè ló kó. Mo fẹ́ kó fura lórí ọ̀rọ̀ wọn o.
Ẹ̀là, èmi ń fura lórí ọ̀rọ̀ ọmọ mi. Èmi ò kó fura dànù rárá bíi pàǹtí. Gbogbo ìgbà ni mò ń fura lórí ọ̀rọ̀ ọmọ mi. Torí wọ́n ní lóòótọ́ atakóró wọnú àdó òní gbọ́mọnú rẹ̀ wọ̀. Àmọ́ ó di dandan kẹ́mi ó gbọ́mọ tèmi wọ̀ o. Torí bí mo ti ń jáwé ni mò ń já tọmọ mi mọ́. Bí mo ṣe ń wagbò ni mò ń wá tọmọ mi mọ́. Bẹ́ẹ̀ni, mo mọ̀ pé mo kó fura dànù bíi pàǹtí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, iye ò gbọ́dọ̀ jọmọ lẹ́lẹ̀. Ìyá ìjọlú àwúrèbe. Ẹ̀làmọ́gbò mìíràn kí ni kí n ṣe lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Àbí bí ń ṣe dákẹ́ tíyà yóò sì jẹ mí gbénu.
Àbẹ̀ní, wò ó jẹ́ sọ kinní kan fún ọ. Ọ̀dọ̀ rẹ nikùn wà tó o bá yó o mọ̀.
Èmi mú ní kùn mí tí n bá yó mo mọ̀.
Èmi lọ wá fẹ́ rí mi fún.
Àrẹ̀mọ, ẹmọ ń lọ, àfẹ́ ń lọ, wọ́n ní ká dísà rẹ̀ dáadáa, kí la fẹ́ dí mọ́sà?
Ìtumọ̀.
Ó dáa, obìnrin ni mí, wọ́n sì nílé obìnrin ò pẹ́ sú, ìgbà wo gan-an la fẹ́ ṣègbéyàwó wa?
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara. Kọ́ wá gbé lọ sí ìdíròkò olúwéré. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o. Kèpẹ́ o kejì náà.
Èmi ni èmi iná gorí lè fẹjú.
Ẹ wá bá wa lárúṣẹ́gun.
Àgbàrá òjò tí bá ní jà tí kọjú de bàbá ẹni lọ.
Kèpẹ́ o kejì. Bàbá bá dolówó.
Ẹni màmí ó kò mí, ẹni kò mí ó mà mí.
Bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ọ̀rúnmìlà rí jẹ.
Èmi alágbádá iná,
Òṣì wá ń gbénú ìjẹ́wò bàbá.
ẹlẹ́wù oòrùn,
Bàbá ń gbénú ọ̀rọ̀ máa jáyé.
ìkọ̀kànlẹ̀ kùnà. Ìwọ.
Ẹ̀yin àrò mẹ́ta tí kì í dọbẹ̀ nù, ẹ mọ̀ pé alágẹmọ tó jayé jẹ́jẹ́ ikú pa á, ká wá má sọ tọ̀pọ̀lọ́ tó ń jẹra rẹ̀ mọ́lẹ̀ kọ́lọ́jọ́ tóó dé. Mo ní kí kábíyèsí má pọ̀ lọ́yìn ọ̀run, ó lóun ó pọ́n lọ́yìn ọ̀run. Ṣé ẹ̀yin ò mọ̀ pé yóò lẹ́yìn bí òkú ìyá jọjọ?
Gbé gbogbo ẹnu ẹ sàn.
Tó ní tọbẹ̀ òṣòro ọmọ àláyà o, kò sì yí ọ ní o. Ajá tó wọlé ẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Wá gbọ́ o, igi ẹ̀bá ojú ọ̀nà nígbà kú yèyé kú o, ọ̀fẹ́ ọ̀fẹ́ rọrùn.
Ṣé wọn mọ̀ pé aláǹgbá tó sáré wọ akàn, ẹ̀yìn ni ó fi rìn jáde ni?
Yóò kù díẹ̀ káwọn yọpin lójú, àwọn ò ní yọpin lójú, yóò mọ̀ kù díẹ̀ ni. Yóò kù díẹ̀ kí ìka wọnú ìwẹ̀ ẹ̀tù, ìka ò ní lè wọnú ìwẹ̀ ẹ̀tù, yóò mọ̀ kù díẹ̀ ni. Yóò kù díẹ̀ kẹrẹ́ mi kìíní mú ẹ̀ lè rí mi mú, yóò mọ̀ kù díẹ̀ ni.
Gbé gbogbo ẹnu ẹ̀ sàn, kò burú tó bá rí bẹ́ẹ̀.
Bí dàdàbìrì bá lugi, á fẹ́ kú.
Ẹ̀yin ẹ ṣàdéhùn wípé ní ẹ fi ń jọba, ẹ fi ń jọba mọ́. Lẹ́yìn tí ẹ fi ẹ̀gbọ́n mi ṣètùtù tán, ẹ tún wá pa ìyàwó ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ tún wá ń lépa ẹ̀mí tèmi náà. Lukosi, ìyẹn tó sí láyé lónìí, ọ̀run ló ti gbọ́ bẹ̀.
Dákẹ́ ń bẹ̀, gbogbo ẹnu sọ̀hún kan dákẹ́ ń bẹ̀. Ipò mọ̀ pé ọ̀yẹ̀gẹ̀rẹ̀ ikú mi èso ni, tó bá di lọ́la a sì máa kọ́la, òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu báyìí ńlẹsẹ̀ fi ń pàkúrọ̀ ojú ọ̀nà. Ẹ̀yìn bá wọn wá, ẹ̀yìn sì lè bá wọn lọ.
Ìwọ ọmọ yìí pé ní ìràwọ̀ ìdájọ́ rẹ̀ kó sókè.
Ó ní kí akéré finú sọ pé ipa gbogbo ara kọ́ wá gbé lọ sí ìdíròkò olúwere.
Gbẹ̀du gbẹ̀du ó ṣe tó tó báyìí. Ah! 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 Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní sewé oko lálo lálo, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní sewé àgbọn jìyà jìyà. Aṣọ funfun ní sunkún aró, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún èkejì tátátá. Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ ní sáwọn lóde sanlú ayé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní sáwọn lóde sanlú ọ̀run. Gbẹ̀du, ẹ̀yin ò sàmì ní jọjọ mọ́kàn nínú ẹ̀ mọ̀jẹ̀ ń lọ báyìí. Ẹ sáré sí mi, ẹ má jẹ́ ń lọ. Ẹ má jẹ́ ń lọ báyìí. Gbẹ̀du.
Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o.
Èmi iná gorí lè fẹjú. Àgbàrá òjò tí bá níjà tí bójú de bàbá ẹni lọ. Ọ̀kọ̀ọ̀kan lẹ́ yọ sọnù bí ọmọ wọ̀.
Ńgbà tẹ̀ ní àmọ́ lọ́nsìn ń bò gan-an la fẹ́ dorí kọ.
Ẹ sáà máa tẹ̀lé mi, tí ẹ bá ti ń tẹ̀lé mi kò ní séwu, ẹ sáà máa tẹ̀lé mi.
Ẹ wò, èrò tèmi yàtọ̀ sí gbogbo yín o. Ẹ jẹ́ kí gbogbo wọn padà sáàrin ìlú, kí gbẹ̀dú kúkú pa gbogbo wa. Tó bá poyún inú kó pàṣẹ ìdí kò ní kó sì mọ̀ ṣe lé lọ.
Ògúndélé.
Ó bá mi.
Bí wọ́n ṣe yìnbọn mo kọ́ yí o, ìbọn òkè tàbí ìbọn lẹ́ẹ̀lẹ̀, wọ́n yìnbọn ọlọ́pàá rẹ o. Torí kọ́ má bàa lọ rèé ta ọdẹ míì tó wà ní oko, ò ní sì ta o, aráyé ò ní mú ọ o, bó ṣe jẹ́ mo sọ fún ọ.
Ẹ ṣeun bá mi, bẹ́ẹ̀ ṣe ń kọ́ mi ló ń yé mi. Àjùmọ̀ àjànàkú kì í rìn ní ọdún tí a bá mi lẹ́nu.
Olóyè, lórí lórí àwọn olóyè.
Gbẹ̀dú ni ń pa ọkùnrin, ń pa obìnrin, ń pa méke, bẹ́ẹ̀ ni ń pàgbà. Kọ́dọ̀ ti pa àwọn olóyè, ó ti polúkòsì, èmi àṣìpa ni wọ́n á lé ọ̀fẹ́ gbẹ̀mí mi. Irọ́ irọ́, tabala múni ọ̀la là á mú.
Kí ló dé tí ò rẹ́yìn pa?
Àìsúlé odi, gbẹ̀dú ti súlé odi, àìtọ́ yàrá, gbẹ̀dú ti tọ́ yàrá, ànìkéjì kò dẹnu dí, gbẹ̀dú ti fi kó dẹnu dí, tó bá kọ̀la àdọ̀la àkọlá àfọlá àfọlá, èmi kọ́, èmi kọ́, ha ọgbọ́n èmi.
Èmi ni èmi gbẹ́dú. Iná gorí ilé fẹjú. Àgbàrá òjò tí bánijà tí kójú de bàbá ẹni lọ.
Ẹ̀yin àrò mẹ́ta tí ò gbọ́dọ̀ dùn mí, ojú gbà mí ti fún yín pátápátá. Bẹ́ẹ̀ni.
Kí ló dé?
Ṣé bí wọ́n ní adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́ yẹ, irú ẹni bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ yẹ ká wa, ẹ̀yin dájọ́ ọjọ́ yín ṣe, ẹ sì sọ̀rọ̀ ọ̀rọ̀ yín sí yẹ. Bẹ́ẹ̀ni. Ṣé bíbi ẹ jókòó sí rè tẹ ẹranjú bíi kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀ tí gbẹ̀dúdé, ọ̀pọ̀ ọmọ mi, ọ̀pọ̀ ìyàwó mi, ọ̀pọ̀ àfẹ́sọ́nà ọmọ mi, ó tún pa lúkọ́sì, ẹ sì rí nǹkan kan ṣe sí i.
Ẹ̀yin ọba Gbọ́lágadé, fi gbẹ̀dú lẹ̀, fi.
Rẹ̀ bájá bá gbé 20 ọdún láyé, ẹran ògún ní í ṣe àbí.
Sóun jẹ́ àwọn ni wọ́n ni ṣé bí apá wọn ni wọ́n ní kì í kági oko, wọ́n sì nígbà àtẹ́lẹsẹ̀ kì í ká ọ̀nà sọ́fẹ́ joyè àtẹ́lẹsẹ̀ ni.
Kò yé mi o.
Ẹ fi gbẹ̀dúlẹ̀ kó gúnyán láyé kó lọ gbọbẹ̀ lọ́rùn.
Ọba Agbọ́lágadé lóòótọ́ ni yóò lọ gbọbẹ̀ lọ́rùn. Ọ wá wá àwọn àgbààgbà wo pé wọ́n àwọn àgbààgbà múlẹ̀ tí wọ́n gbóná yanranyanran nú awo kí wọ́n wá perí ẹ̀ láyé kó máa dáhùn lọ́rùn.
Ẹ̀yin awo, ṣé ẹ mọ̀ wípé onílùú kan ò ní fẹ́ kó tú?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Àmọ́.
Bọ́bá wa rí bẹ́ẹ̀, gbẹ̀dú ti fẹ́ túlù mọ́ mi lórí bí ti ń pa kúkúrú ní ń pa gúngùn. Ó pa rẹ̀ mọ́, ó pọ̀ lórí, ó pàfẹ́sọ́nà rẹ̀ mọ́, ó polóyè Lúkòsì, ó fẹ́ túlù mọ́ mi lórí.
Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́ ni?
Awo ní sùúrù náà, kábíyèsí, ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe ní tó fẹ́ ṣe.
Ọ̀dà ẹrù lọ́wọ́ àkọlẹ̀ báyìí ń ló kọ òkè báyìí, ibo là á gbé sí, ibo là á gbé ká?
Ọmọ kékeré rẹ ti sunmi túmí nù, á sì fèsì kéèsì ló ń dì í. Kábíyèsí, ó dájọ́ lọ.
Àjọbọ̀ awo yìí lọ nílé awo, ẹ káre o. Kútántì.
Bàbá o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ń gbọ́dọ̀ làwọn awo wá sọ síbẹ̀.
Wọ́n ní ọmọ kékeré rẹ̀ sun imíkímí, wọ́n ní àwọn ò fi èsìsì késìsì nù nídìí.
Kábíyèsí, ẹni kan fi wékéwé àti èsì kéèsì kan fi nù ún di kó gbé kólóbó dání jonjo ẹrù wèrè kó máa rú kiri ń tiẹ̀.
Èṣù láàlú ògiri òkò abániwọ́nà bá òrí dá. Ọ̀dọ̀ rẹ la wá lé ní o. Ẹjọ́ gbẹ̀dú la wá fi sùn, nítorí gbẹ̀dú ti súnmíkúmí àti fẹ́ fèsì kéèsì àwẹ́ fi nù ún. Òjọ́ lóró náà múgi, òjọ́ lóró tọ́ múlẹ̀. Ìjọ tí àkéré jù kan bá ti fẹnu kalẹ̀, ọjọ́ náà ní kalẹ̀ pa. Ó ti wá gún ẹ́ láyé báyìí o, kó lọ gbọ́bẹ̀ lájúlé ọ̀run lókù. Òní ló ráyé mọ́ o.
Ntí ẹ̀ wí ayé bá wí, òun lẹ̀gbọ̀rún gbà. Ọ̀tún mi àbádá fúnlẹ̀ dàbá, òsì mi àṣẹ dá fúnlẹ̀ rẹ̀ àṣẹ, àtọ̀tọ̀ àtọ̀síkìlù mọ̀ bàdà dá fún ọlọ́dẹ mọ̀tún wẹ́lẹ́wẹ́lẹ́, èrèlérè èpèlépè ìra oníra òjò gbá tẹnu ọ̀sọ̀rọ̀ wọlé àgbì sínú báyìí lè gbìngbìn àkùn sínú báyìí lẹkùn kún òkú ọdún 3 kan ògbúdọ̀ bára yé wíjọ́. Gbẹ́dú o, gbẹ́dú o, ò gbúdọ̀ rójú ráyè bára yé wíjọ́ mọ́ lónìí o. Bí n bá ti pè ọ́ ní tòní, ìpè ọ̀run ni kò jẹ́ mọ̀ jẹ́ gbẹ́ gbẹ́dú o.
Ọ̀págíláwo níṣe, ọ̀págíláwo níṣe, ọ̀págílágíláwo níṣe díá fún Ọ̀rúnmìlà ọjọ́ tí ń lọ sókè àgbọ̀n mìrègún. Ó pàdé àwọn ọ̀tá lójú ọ̀nà, àwọn ọ̀tá ní òní lọ, olóhùn ọ lọ. Wọ́n ní kí ló gbójúlé? Olókùú tó ti kú kì í rójú dífá, ẹ̀yìn ẹdìẹ kì í pòkùkù mọ̀yàn. Ó ní tòun tìṣẹ́ mọ́ra làmú ṣẹ́gi ṣẹ́gi. Ọjọ́ tó kùn gbìgbà ojúgan ní tiẹ̀, ọjọ́ náà ní kárí bọnú. Tẹ́yà bá ń sẹ́wọ́ sáńkù lọ́ba pẹ́ títí ẹni tó kù ọyọ sí. Àwa tá a kù ré o.
Gbẹ̀dú o! Gbẹ̀dú o!
Ẹ̀kẹta rẹ̀ rèé o.
Gbẹ̀dú o! Yé!
Èèwọ̀. Ìjà gbọ́dọ̀ gbé ẹyẹ bí ọgbọ́dọ̀ kò kú mọ́yàn.
Ẹ̀yin ẹ̀yin ń pe orí èmi gbẹ̀dú.
Ẹyẹ bí ọgbọ́dọ̀ kò kú mọ́.
Ẹ mọ̀ pé tí a bá pe òkú ní pópó, alààyè èèyàn ni máa dáhùn. Ẹ ń pe orí èmi gbẹ̀dú. Ẹ pa bàbá mi, ẹ tún pa ẹ̀gbọ́n mi, ẹ pa àwọn ìyàwó ẹ̀gbọ́n mi mẹ́tẹ̀ẹ̀ta toyúntoyún, ẹ tún wá ń lé èmi gbẹ̀dú kiri. Ẹlẹ́fì mi jọba, ẹ fi ń jọba mọ́. Ṣé ǹjẹ́ ọba tẹ́ fi mi jẹ ilẹ̀ ń porí mi yìí? Késekése lẹ rí, ẹ tí ì rí kàṣàkàṣà, bẹ́ẹ̀ sì ni kàṣàkàṣà ni bàbá késekése.
Pẹ̀lú ọba jèbúrẹ́, awo olùgbẹ́bẹ̀.
Wọn ò jẹ̀bù rẹ.
Ẹ̀yin awo ọmọ ti lọ.
Awo awo ìrí kankan mọ́.
Ẹ̀jẹ̀ arẹlé òrí kankan.
Awo ìrí kankan mọ́.
Èèwọ̀. Ilé kẹ̀. Ó ti fọ́ fìtílà mi.
Awo
Ó ti fọ́ fìtílà mi.
awo ìrí kankan mọ́.
Lajú wò mí. Ó rí nǹkan kan mọ́.
Ìrí kankan mọ́ awo.
Àgbà fọ́. Kábíyèsí o.
Àwo ńlá tí Wọ́n jẹ́ fún àwọ̀ ẹgbẹ́ rẹ̀.
Kábíyèsí o.
Ẹja ni ẹ ń bá kàn.
Ẹja ni o, kì í ṣàkàn. Níbi tá a ti ń porí rẹ̀ lọ́wọ́, níbẹ̀ làjálù burúkú ti ṣẹlẹ̀ o. Gbogbo ojú àwọn awo ló fọ́ pátá. Àfojú èmi nìkan tó mọ́lẹ̀ kedere ni wọ́n dé yìí. Gbẹ̀dú wá yọ. Ó ní aláìmoore ní wá nílùú yìí. Gbẹ̀dú ní pé gbogbo oore tẹ́ bí àwọn ṣe fún ìlú yìí, ó lọ dàbí oore tí bá rẹ̀ gúnṣe fọlọ́kọ ni pé kù mọ́ ni wọ́n san fẹ́ bí àwọn. Ó ní bàbá òun ṣoore fún ìlú yìí, ó jẹ̀bi bọ̀ ni. Ọlẹ́gbọ́n òun ṣoore fún ìlú yìí, wọ́n pa á, wọ́n tún po obìnrin rẹ̀ mẹ́ta toyúntoyún. Ó lóun tún wá fẹ́ gorí àlééfà ọba, wọn ò jẹ́ kóun gùn. Ó lóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo bẹ́ẹ̀ mo ní à kó jèbù rẹ̀, awo olùgbẹ́bẹ̀, táwọn bá ba wo awo a sì gbẹ́bẹ̀, ó lóun ọ̀jẹ́.
Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀, ẹ̀dùn ní sọmọ oníyàn,
Kábíyèsí.
òwe ní sọmọ ọlọ́kà.
Kábíyèsí o.
Ẹ má pè mí pa ní sẹ́rú òbí.
Kábíyèsí o.
Òbí náà ọmọ ọba ni.
Kábíyèsí.
Ó dá mi lójú pé oṣó tó gbójú wọn ò ní pè mí pa.
Àṣẹ.
Àjẹ́ tó gbójú ẹ má pè mí pa. Torí pé ẹnìkan ò ní pọmọ olórí kọ́pa. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara rẹ̀ ni ó fi nà. Ọ̀dà, orin wo la wàá kọ sọ́rọ̀ yìí báyìí?
Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kábíyèsí, ẹgbẹ́ ìbúrẹ́ là á gbé, á lọ rèé gbé fáwọn alálẹ̀. Nítorí pé idún ńlá ní so bíi háreháre, adé afọ́dògbò nìkẹ̀rẹ̀ tí ó jọlá afá, tí ó jọlá ẹ̀dú, tí ó jọlá Elédùmarè mọ̀rìnmọ̀rìn bí ẹni láyín. Ká lè jọlá afá, ká jọlá ẹ̀dú, ká jọlá Elédùmarè, ẹ jẹ́ àgbẹ̀bẹ̀ ìbúrẹ́.
Ọ̀dà, ẹgbẹ́.
Ẹ̀yin ẹni yẹn tí mo bá sí láyé, ọ̀run ní ti lọ gbọ́bẹ̀. Ọ̀rọ̀ bí ẹkún bí ẹkún kì í wá wòkó. Ọgbọ́n báyìí ní labalábá máa fi mórí wọgbó. Ẹ̀bùn tí mo mú wá.
Gbẹ̀du àlọ́ fún ọ.
Orí yẹn burú láyé, ẹ̀yin olórí burúkú rárá dá ẹ̀. Àṣẹ ní nǹkan kan ká dá fún ẹ. Ẹ wá dáná wáyé. Wọ́n ń bá ìṣeré ní tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìṣe ẹ̀ ń mọ̀ ìpín nígbẹ̀dúdé.
Bọ́lá jókòó ọmọ kìkì tí mẹ́yìn ẹ̀rín kan, ègún ní adó, òsàndẹ́ta, erinmi lóde ọ̀wọ̀, ọmọ ejò méjì sísá garangaran lórí ewé, ẹ jẹ́ kójú mi ṣe o.
Awo, níbo lò ń lọ?
Alálẹ̀, ọ̀dọ̀ yín ni mò ń bọ̀.
Kí ló fẹ́ wá ṣe?
Mo fẹ́ wá gbẹ́bọ èbùrẹ́ kí ló lè tùbà kó lè túṣẹ́.
Ìlú ò lè tùbà kò lè túṣẹ́, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Kí ló dé?
Wọ́n ní kí erin má sí, erin ṣe, ó ṣe bẹ́ẹ̀ ó yà sọ. Wọ́n ní kí ẹ̀fọn má ṣe, ẹ̀fọn ṣe, ó ṣe bẹ́ẹ̀ ó yà lù. Àgbámọ̀réré tó ṣe bẹ́ẹ̀ níjọ́sí, ó yọ̀wò ṣanṣan. Gbẹ̀du tán rò báwọn làwọn pa, gbẹ̀du kọ́ ni wọ́n pa o. Ifá tó kí ló yíra padà ló gbá ọ̀gbẹ̀du wọ̀ kó má bàa pàbúrò rẹ̀.
Ó dáa, kí ni wọn ẹbọ, kí ni wọn ètùtù?
Ẹni bá da fánù, òun là á fi kó.
Kábíyèsí láàfin kó fá. Kábíyèsí, mo ti lọ, mo ti bọ̀. Ẹbọ sì ti fín, ẹbọ ti dà, ẹbọ ti dá dèdè ọ̀run gúregúre. Ìyìn tí ìdédé àwọn alálẹ̀ táwọn alálẹ̀ fi yọ sí mi o. Wọ́n wá sọ fún mi pé gbẹ̀du tá a rò pa apá ń jọ́ kínní àná, òun kọ́ la pa o.
Tàwa ni àwọn ẹ̀ṣọ́ pa.
Fátó kí ló gbàwọ̀ gbẹ̀dú wọ̀ ká má bàa pa gbẹ̀dú. Mo wá ló dáa kán jèbù rẹ o, àwọn olùgbẹ́bẹ̀. Kí lóhun ẹbọ, kí lóhun ètùtù? Wọ́n wá lẹ́yìn gangan lóhun ètùtù. Lè ló fi tùbà ní òtùsẹ̀ kábíyèsí. Kábíyèsí, ẹ fèsì ni, ẹ sọ̀rọ̀.
Ó ní kí Ọ̀rúnmìlà ó mú ẹyin òróró kó fi parí kéèpa ẹsẹ̀.
Kábíyèsí,
Ó ní kí akéré finú sọgbọ́n èèpa gbogbo ara kó wá gbé lọ sí ìdíròkò Olúwéré.
ẹ gbà mí. Kábíyèsí.
Ọmọ kú ayé
Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o.
adápọn báwa karamọ́ ẹ̀dán o.
Kèpẹ́ o kejì náà.
Ìbẹ̀yìn ìyá o, ìbẹ̀yìn tó láyé ọmọ jùbà o.
Ẹ wá bá wa lárúṣẹ́gun. Kèpẹ́ o kejì náà.
Egungun bá konú aṣọ àṣìjúbà o.
Bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ.
Odò nìsàn wéwé níṣẹ́wé àgbàdo.
Ọ̀rúnmìlà rí jẹ, orí mu. Òṣì wá ń gbénú gbẹ́wòrán bàbá, bàbá ń gbénú ọ̀rọ̀ máa jayé.
Níṣẹ́wé àgbàdo. Níṣẹ́wé àgbàdo.
Ẹni bá pẹ́ Kẹ́mi ọmọ jayé orí tèmi.
Sàgbẹ̀rí ẹranko ajẹ́ lásán, ẹranko ajẹ́ lásán.
Lákìrìbọ̀tò lójú àwẹ́ o.
Ògbóni bí ẹkùn ló wọlé dé. Ògbóni bí ẹkùn ló wọlé dé.
Odò ní sàwéwé.
Tí ń ṣewé àgbàdo, tí ń ṣewé àgbàdo, tí tún ṣewé àgbàdo.
Àwa kì í
Sàgbẹ̀rí ẹranko ajẹ́ lásán, ẹranko ajẹ́ lásán. Ògbóni bí ẹkùn ló wọlé dé. Ògbóni bí ẹkùn ló wọlé dé.
Odò ní sàwéwé.
Tí ń ṣewé àgbàdo, tí ń ṣewé àgbàdo, tí tún ṣewé àgbàdo.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara kó wá gbé lọ sí ìdíròkò Olúwéré. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o. Kèpẹ́ o kejì náà. Ẹ wá bá wa lárúṣẹ́gun. Kèpẹ́ o kejì náà. Bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ọ̀rúnmìlà rí jẹ, orí mu. Òṣì wá ń gbénú gbẹ́wòrán bàbá, bàbá ń gbénú ọ̀rọ̀ máa jayé. Ẹni bá pẹ́ Kẹ́mi ọmọ jayé orí tèmi.
Àwa kì í ṣàgbọ̀nrín ẹranko ajẹ́ lásán, ẹranko ajẹ́ lásán.
Lákìrìbọ̀tò lójú àwẹ́ o.
Ògbóni bí ẹkùn ló wọlé dé. Ògbóni bí ẹkùn ló wọlé dé o.
Ẹ pamọ́ rẹ̀.
Kábíyèsí o, wọ́n ní ká bẹ́ẹ̀gùn lé àti bẹ́ẹ̀gùn lé, wọ́n ní ká bòsọ ọjà àti bòsọ ọjà, wọ́n ní ká bolúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹbọ tí sẹnu àti bọ̀ ẹbọ wa ti fín, bẹ́ẹ̀ sì ni ẹbọ wa ti dà.
Kábíyèsí, ó dàjẹ́ gbó.
Àṣẹ.
Kábíyèsí, ó di àjẹtọ́.
Àṣẹ.
Lásìkò tiyín, eku ò mọ̀ ké bí eku.
Àṣẹ.
Kábíyèsí, lásìkò tiyín, ẹyẹ ò mọ̀ ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ èèyàn ò mọ̀ fọ̀n bí ọmọ èèyàn.
Àṣẹ.
Kábíyèsí, lásìkò tiyín igbá alẹ́ òròjú.
Àṣẹ.
Àwo ilé ò ní fàya.
Àṣẹ.
Àtúríbi nílẹ̀ yìí mọ́.
Àṣẹ.
Ó dòkèrè réré.
Àṣẹ.
Kábíyèsí, ojúbọ ẹ̀là ládé yìí. Gbogbo ọba tó bá sì ti jẹ nínú ìlú là ń wá sójúbọ ẹ̀là láti wá wúre fún ìlú, kílùú lè tùbà, kílùú lè tùsẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ yẹn wájú bá gẹ̀ràn ìrìgì àgbà.
Ẹ̀là ooo, ẹ̀là ẹ̀là jáde kọ́ wá wúre, yágbó yájù, dáná gbó dáná jù, ó yá wá wúre, pàhóró gbala, orí báyìí lóbi lábálẹ̀, òré ló níyàn, òré lọ́lọ́kà, òré lalákùkọ gàgàrà, abogbe lórí yanranyanran, ó yá jáde.
Àní lọ́jọ́ tí bàbá orí jẹ, tí bàbá orí mu. Ẹ̀làlẹ̀kẹ̀ babaláwo dé Ìbàdàn. Ó ní kí Ọ̀rúnmìlà ó mú ẹyin òróró kó fi parí kéèpa ẹsẹ̀.
Kábíyèsí, ẹ má sá. Òrìṣà ìlà tẹ́ ń wò ó, fẹ́ràn yín ló ṣe súnmọ́ yín. Èyí túmọ̀ sí pé ìgbà yín yóò tù wá láà nínú ìlú yìí.
Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara kó wá gbé lọ sí ìdíròkò Olúwéré.
Ní báyìí, ẹ wàá gba ọ̀pá àṣẹ tó wà ní ọwọ́ òòṣà ìlà, ẹ fi wúre fún gbogbo aráàlú.
Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o. Kìpẹ́ o kejì náà.
Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ẹ̀yin awo.
Ẹ wá bá wa lárúṣẹ́gun.
Àdúrà yín ó gbà.
Kìpẹ́ o kejì náà.
Torí pé títí tí lórí ogbó dídà lómi ọkọ̀ dà, omi ọkọ̀ kan kì í yí.
Bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ọ̀rúnmìlà rí jẹ, orí mu.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ajíkágboro, arìnkágboro, ajíkágboro lorúkọ tí a pè ẹ̀yin ayé tẹ́ ẹ dá ilé ayé.
Òṣì wá ń gbénú gbẹ́wòrán bàbá, bàbá ń gbénú ọ̀rọ̀ máa jayé.
Òjì kùtùkùtù fomi ìgboro bọ́jú làápẹ̀ ẹ̀yin àgbàlagbà.
Ẹni bá pẹ́ Kẹ́mi ọmọ jayé orí
Mo ti fọwọ́ páwó, mo ti fèrègì jobì, kí n wá pẹ́ bí mọ́pẹ́ ti pẹ́ láyé, kí n dàgbà, kí n dògbó.
Lákìrìbòtò lójú àwẹ́ o. Ó ní kí akéré finú sọgbọ́n èèpà gbogbo ara.
Lérí tèmi, kéku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn kó ké bí ọmọ èèyàn.
Wọ́n wá gbé lọ sí dúrókò olúwéré. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ òru o.
Èyí tí mo wí àrò ń rọ̀ mọ́, ó di púọ́ àbàlá èṣù.
Pẹ́ o kejì náà. Ẹ wá bá wa lárúṣẹ́gun.
Kábíyèsí o.
Kì í pẹ́ o kejì náà. Bàbá bá dolówó, bàbá dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ọ̀rúnmìlà rí jẹ, orí mu. Òṣì wá ń gbénú gbẹ́wòrán bàbá. Bàbá ń gbénú ọ̀rọ̀ máa jayé. Ẹni bá pẹ́ kẹ́mi ọmọ jayé orí tèmi. Lákìrìbòtò lójú àwẹ́ o.